Ó ga o, èyí lohun tí Naira Marley àti Sam Larry ṣe lẹ́yìn tí wọ́n jáde látìmọ́lé. Ìyanu ńlá gbáà ni ohun tí ọkùnrin olórin tàka-súfèé nni Azeez Fáṣọlá táwọn èèyàn mọ̀ sí Naira Marley àti ẹnìkejì rẹ̀ Sam Larry tí wọ́n jọ mú pé wọ́n fura sí wọn lórí ikú tó pa Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn ń pè ní Mohbad ṣe lẹ́yìn tí wọ́n kúrò ní àtìmọ́lé ọlọ́pàá. Bó tilẹ̀ jẹ́ pé ìwádìí ṣì ń lọ lórí ohun tó ṣokùnfà ikú Mohbad tí àwọn agbófinró ti padà tú àwọn afurasí méjèèjì sílẹ̀, ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n kúrò ní àhámọ́, ilé àwọn ọmọ aláìníyàá kan tí wọ́n ń pè ní Modúpẹ́ Cole Memorial Child Care and Treatment tó wà ní Yábà nílùú Èkó làwọn méjèèjì gbà lọ. Wọn kò lọ síbẹ̀ lọ́wọ́ lásán o, oríṣiríṣi ohun jíjẹ àtàwọn nǹkan èlò inú ilé míì ni wọ́n rà tí wọ́n gbé lọ sílé àwọn ọmọ aláìníyàá ọ̀hún. Yàtọ̀ sí Naira Marley àti Sam Larry, Oníyìídé Azeez tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Zinoleesky, ẹni tóun náà jẹ́ ọ̀kan lára àwọn ọmọ abẹ́ Naira Marley níléeṣẹ́ Marlians Records náà bá wọn lọ. Kò sẹ́ni tó rí fídíò náà tí àánú Mohbad, ọmọkùnrin tó dolóògbé náà, kò ṣe. Wọ́n ní tẹni tó kú ló gbé. Wọ́n ní èròǹgbà àwọn aráabí ni láti ṣe ìtọrẹ àánú yìí lójúnà àti lè ra ìfẹ́ àwọn aráàlú padà. Bẹ́ẹ̀ làwọn míín ń sọ pé bóyá wọ́n ní kí wọ́n ṣe sàráà ni wọ́n fi wá ṣe é nílé àwọn ọmọ aláìníyàá yìí. Táwọn kan sì tún ní ó ṣeé ṣe kó jẹ́ ohun tí ojú wọn rí ní àtìmọ́lé ni wọ́n fi wá ṣe ohun tí wọ́n ṣe yìí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí ọ̀rọ̀ wọn dàbí ajá tó relé ẹkùn tó bọ̀ ni, àfi kó kí ara rẹ̀ kú oríire. Bẹ́ẹ̀ làwọn míín ń bú àwọn èrò tó pé tí wọ́n pitimu síbẹ̀. Wọ́n ní àwọn alátẹnujẹ àti aláìlérò ẹ̀dá ni wọ́n, nítorí ìdájọ́ òdodo tí wọ́n ń pè fún lórí ikú Mohbad kò tí ì tẹ àwọn èèyàn lọ́wọ́ tí wọ́n fi tún ń ṣalẹ̀ jẹ lọ́dọ̀ ọ̀kan lára àwọn tó jẹ́ afurasí lórí ọ̀rọ̀ náà. Àdúrà tí àwọn míín nínú àwọn tó dúró síbẹ̀ ń ṣe ni pé kí Ọlọ́run má jẹ́ ká kú fún ọ̀táyọ̀, nítorí bó ti wù kó rí, ayé ń lọ síbẹ̀ láì wo tẹni tó ti lọ. Tẹ́ ò bá gbàgbé, láti ọjọ́ 6 oṣù kẹwàá ọdún yìí, lẹ́yìn tí Naira Marley àti Sam Larry dé padà sórílẹ̀‐èdè Nàìjíríà láti ibi tí wọ́n lọ, làwọn ọlọ́pàá ti gbé wọn jù sátìmọ́lé, àmọ́ tí wọ́n gba béèlì wọn pẹ̀lú 20 mílíọ̀nù náírà ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún yìí. Bákan náà ní ilé ẹjọ́ tún gba ìwé ìrìnnà wọn sílẹ̀, tí wọ́n sì tún pa wọ́n láṣẹ láti rí i dájú pé àwọn ń yọjú sí kóòtù nígbàkigbà tí wọ́n bá fẹ́ rí wọn. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.